Ẹ wẹ̀lẹ́.
Yes.
Ó jàre.
Ẹ ra.
Ó jàre. Ẹ ṣeun o. Ẹ wẹ̀lẹ́.
Mo fẹ́ rí yín ni sà.
Ah, ẹ tún wá bẹ̀bẹ̀, èmi náà lẹ ti rí i, abẹ́ yọ̀gò náà ni.
Actually, èmi ò kí ń force èèyàn o. Mi ò force èèyàn.
Allah.
Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín, tó tẹ́ bá wò pé, ah, bẹ́ẹ̀ ni ilé ṣe sọ̀rọ̀ yìí báyìí, ó pè mí o. Ẹ lè ṣe.
Allah.
Dédé wòyí àná ni tí mo ń kọjá ọ̀nà bíi náà ní igi yìí náà ní igi rẹ ní. Ẹni tí mo bá pàdé báyìí tí mo ní ẹ̀kan fún mi 2K, wọ́n yẹn fún mi 2K báyìí, para 2 million bá wọnú àkáǹtì mi.
Ah, ó gbowó pension ni.
Irọ́, oríire tèmi ló ran tiwọn lọ́wọ́. Mo bá wò pé, ah, àbí sábàbí ni? Mo ní kì í ṣe sábàbí ìyá mi, ẹ̀ tún try. Wọ́n ṣe tún fún mi 2K mi báyìí, wọ́n bá kan tó di 2 million. Ẹ̀mẹ́wàá náà fún mi 2K, wọ́n sì rí 20 million.
Ẹ ló láì gbé tírí direct, èyí wọ́n tó deep gan o. Èyà story yẹn gùn gan o.
Ẹ̀mí wá òwe, ẹ̀yin náà lè fún mi, ẹ lè bẹ, ẹ̀yin kàn lè bẹ̀ bí 5K. Ẹ̀kọ́ tẹ́yìn bá fún mi 5K bẹ́ẹ̀ yẹn, 5 million lẹ́ máa rí. But mi ì force yín o, ẹ lè fún mi 1K náà.
Ẹ lè force mi.
Ẹ kàn máa rí bí 1 million.
Ẹ wá wo sí Ọlọ́run, ọlọ́kàn máa ń gbé yàn pàdé ara èèyàn ni. Sẹ́rí ibi náà lèmi náà wà lánàá o. 1,000 ni mo kàn ní káwé kan fún mi.
Ní time.
Ẹ ní dédé time bí ọwọ́ ọ̀sán sí ẹni. Mo sì fún mi 1,000 báyìí. Wàláì, 100 million ló kọ́ wọnú àkáǹtì rẹ̀ gbàrà.
Múlẹ̀.
Ah, àní ẹ pẹ̀lẹ́, àní fóònù rẹ tún jábọ́, mo tún bá a mú mi rẹ̀, à má wá surprise mi rẹ̀, à èmi náà kọ́ Ọlọ́run ọba mọ̀ ni o. Mo tún ní yá olóòtú lójú kòkòrò bá tún fún mi ní 1,000 mi, bí ó tún ṣe rí 100 million mi nù. Ẹ rí, ó lágbára.
Ṣe pé the same thing làwọn méjèèjì.
Ẹ méjì bí èsì wa ní pé bóyá kẹ́ fún èmi ní 1,000 báyìí, kẹ́yìn náà rí bí 100 million mi.
Ẹ gbà nígbà ìpò pọlọ yín ti yòrò bí òró góyà tí nígbà tẹ tí mo yẹ kẹ́ ẹ tún ṣẹ́jú sí mi pé colleague ni wá. Ẹ tẹ wá sí yín kalẹ̀ bí ẹran súnsun.
Ẹ tí wàá pẹ́ yìí náà rìn dè tẹ́ sórí bí àgbọn Bàdágìrì, ṣé ojú yín fọ́ ni? Tó bá jẹ́ pé gíláàsì ń jẹ́ tinted, sí làákàyè yín ó jìnnà sí ọpọlọ yín ni? Kò yẹ káyọ̀ ó mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí mi yìí o, up national lèmi náà. Kò yẹ káyọ̀ ó sọ pé up national kẹ́ tó mọ castro, tèmi sọ pé progress.
Ibi drip seat tí mo rí lára yín, mo ti wò pé àwọn anílàákáyà, àwọn eléríire ni mo ń wọ drip seat. Èmi mọ̀ pé lọ́jíká lórí hanger ni.
Wọ́n yá mi ni.
Ní pé ibi èmi gangan ló yẹ kí n ti mọ̀ pé yes, nǹkan ṣe nígbà tí mo ti rí orí ìfẹ́ pọ̀pọ̀ bí rice Abakaliki tó jàn ló yẹ kí n ti mọ̀.
Gbẹnu sọ̀n tí báyìí pé wọ́n rìn ní tọ́sẹ̀ kẹ́bí pọ̀ sí dèdè rìn, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe hookup, ìwọ ń parọ́ káàkiri, ọwọ́ àṣèdí bí ẹbí, ọwọ́ àṣèdí bí báfù ẹ̀gẹ́.
Ẹ ibì kan náà hustle náà ni way of hustle tí wọn way of hustle tèmi lélẹ̀.
Hustle lélẹ̀. Ẹ̀yin tó bá wá rí bẹ́ẹ̀ yẹn akọrin o. Ẹ̀ bá kí ìwọ kọ gbára yìí, kémi ò gbára yìí sọ́rí, èmi o, bad market lèmi o, wọ́n ìfẹ́ mi sẹ́wọ́ o.
So the same thing ni wá.
Ẹ nà sọ̀rí pé mo cross lẹ́ngẹ́ ni.
Fuck up gan o.
Pẹ́pẹ́.
Next time ẹ máa sọ fún yàn náà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ lè rí kankan wí.
Ah, tí wọ́n lọ pawó lánàá, èrè burúkú.
Ayé yín ti bàjẹ́.
Ó lè dẹ̀rẹ̀.
Olóṣì wa tẹ̀tẹ̀ tí kò sí black yẹ kí n ti mọ̀ pé ẹ sọ.
Ah, ìwọ kọ́ ó tó da black borí, ó lò sí wọ́n lẹ́nu rìn bí abíyá dẹ̀dẹ̀rìn sẹ́nu yí bí èékánná wèrè. Èmi ni wọ́n fẹ́ fún format, ó rò pé mo ló lọ́kùnrin pé gbogbo tí mo wọ̀ mo yá ni.